Bó bá ṣe jẹ́.
Wàhálà ńlá níjọba Amẹ́ríkà fẹ́ẹ́ dá sílẹ̀ pẹ̀lú ohun tó fẹ́ẹ́ wáá ṣe nílé wa, Sheikh Gumi. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ Òkè-Ọ̀yà ní Sheikh Ahmad Gumi ti bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tíjọba orílẹ̀-èdè Amẹ́ríkà làwọn máa gbé lórí ẹ̀sùn tó fi kan ìjọba orílẹ̀-èdè yìí pé wọ́n káwọ́ gbéra, wọ́n ń wòran bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí. Ìjọba Amẹ́ríkà ní bí Nàìjíríà kò bá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ẹ̀sùn tí àwọn fi kàn wọ́n yìí, àwọn máa ṣígun sí orílẹ̀-èdè wa láti wáá fọwọ́ líle mú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà. Lórí ọ̀rọ̀ náà ló mú kí Sheikh Gumi fajúro gidi sí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní ọ̀rọ̀ tó sọ náà kò dáa àti pé wọn kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin àgbáyé láti kógun ja orílẹ̀-èdè Nàìjíríà torí pé orílẹ̀-èdè olómìnira la jẹ́ lágbàáyé. Sheikh Gumi ní kò sóòótọ́ ọ̀rọ̀ kankan nínú pé ìjọba orílẹ̀-èdè yìí káwọ́ gbéra, wọ́n ń wòran bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí. Ó ní bí wọ́n ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ni wọ́n ń pa àwọn mùsùlùmí náà àti pé kókó ohun tó ń yọ orílẹ̀-èdè yìí lẹ́nu ní ìdojúkọ nípa ètò ààbò. Fún ìdí èyí, Sheikh Gumi ní èyí tíjọba Amẹ́ríkà ìbá fi wá kógun jà wá nílẹ̀ yìí, ṣe ló yẹ kí wọ́n ṣèrànlọ́wọ́ gidi fún wa nípa pé kí wọ́n ta àwọn ohun ìjà olóró tí a lè lò láti lè fi kápá àwọn agbésùnmọ̀mí náà. Ó ní bí wọ́n bá gbìyànjú láti wá ju bọ́ǹbù fún àwọn agbésùnmọ̀mí gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wàhálà ńlá ló máa dá sílẹ̀ nítorí pé gbogbo nǹkan máa dojúrú fúnjọba orílẹ̀-èdè yìí ni. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kọkànlá ọdún yìí ni Sheikh Gumi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ làbújá lásìkò tó ń fèsì sí ìbéèrè atọ́kùn ètò náà kan ní Sheikh Gumi ti bẹnu àtẹ́ lu ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní ìgbà gbogbo ní Amẹ́ríkà máa ń dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú àti pé èyí tí wọ́n dá sílẹ̀ lórílẹ̀-èdè Iraq, Libya àti Afghanistan kò tí ì tán láwọn orílẹ̀-èdè náà títí dòní. Gumi ní kò sẹ́ni tí kò mọ̀ pé ìwà ìmọ̀tara ẹni nìkan ló ń dààmú orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó lóhun tí wọ́n nífẹ̀ẹ́ sí nílẹ̀ wa ni tí wọ́n fi fẹ́ wá kógun jà wá. Àìmọye ìgbà ló jẹ́ pé ṣe ni wọ́n máa ń da ètò ìjọba orílẹ̀-èdè tó ń bá lọ kógun jà wọ́n rú. Irú ẹ̀ ni wọ́n fẹ́ ṣe fún wa báyìí. Wọ́n ní wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí. Wọn kò sọ bóyá ìjọba orílẹ̀-èdè yìí ló ń pa wọ́n, bóyá àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ni wọ́n ń para wọn. Wọ́n kàn fẹ́ẹ́ fìyẹn kẹ́wọ́ lásán ni. Bó bá jẹ́ orílẹ̀-èdè China tàbí Russia ló sọ bẹ́ẹ̀, a lè gbà wọ́n gbọ́. Àwọn orílẹ̀-èdè yìí kì í ṣe àyọjúràn sóhun tí kò kàn wọ́n, ṣùgbọ́n gbogbo àgbáyé ló mọ̀ pé ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ jẹ ni wọ́n ń wá ká. Bí wọ́n bá láwọn dé sí orílẹ̀-èdè yìí lónìí tí wọ́n bẹ̀rẹ̀ sí í ju bọ́ǹbù káàkiri fún àwọn agbésùnmọ̀mí náà, ṣé ìyẹn sọ pé kí wọ́n kú tán ni? Wàhálà ńlá ló máa dá sílẹ̀ fún wa. A kò nílò ìrànlọ́wọ́ wọn rárá. Fún 20 ọdún tí wọ́n fi ja ogun lórílẹ̀-èdè Afghanistan, ìyẹn kò sọ pé kí wọ́n ṣẹ́gun níbẹ̀. Wàhálà ńlá ni wọ́n tún dá sílẹ̀ níbẹ̀. Bí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ju bọ́ǹbù náà káàkiri, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ àti ti mùsùlùmí ló máa kú.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.